Ẹ̀wù ẹ̀jẹ̀ ọ̀pẹ ni erin yàsọ, ọ̀pẹ̀fọ̀n ẹ̀fọ̀n yàbọ̀ ikú ọ̀. Ó yá, tààrà ṣàṣà kó wá gbẹ́rù ẹ alápọ̀ndẹ̀dẹ̀ o. Ìwọ ló ń mọ̀mọ́ gbọ̀nà ọ̀run lọ, ẹran rẹ̀ yá mu ilẹ̀.
Yanjú, yanjú. Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́. God forbid, God forbid, God forbid, God forbid, God forbid. Hey, hey. Yanjú. Adéyanjú. Adé! Adé! Adéyanjú. Dìde, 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 dìde. Ẹ gbà mí o!
Showing now on Okiki Premium TV.